A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ó ti happen o, nǹkan ti bẹ́lẹ̀. Àwa ọmọ Yorùbá tí ó gùn bá yé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí lọ máa ṣe báyìí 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 báyìí. This is a security alert. Ẹ bá wa pín message kó lọ viral. This is a security message fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ̀yin tẹ́ wà ní YouTube náà, kẹ́ máa bá wa pín kó máa lọ viral. This is a compulsory message tí gbogbo wa ní láti share káàkiri. Wàhálà tó ń bọ̀ tipẹ́tipẹ́, ó ti dé báyìí. Wàhálà yẹn ti dé báyìí. A dẹ̀ sọ fún Tinubu, Tinubu, a sọ fún yín. A sọ fún yín, ṣùgbọ́n ẹ̀yin rò pé bóyá àwa ọmọ kan tá à ń sọ. Wàhálà yẹn ti délẹ̀ báyìí. À ń sọ fún Tinubu, má gba president Nàìjíríà, wọ́n fẹ́ fi ba orúkọ ẹ jẹ́ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ believe pé bóyá irọ́ là ń pa. Now see what is going on nísìnyí báyìí. Sunday the last day tí ECOWAS tí wọ́n dá fún Niger Republic. Lára àwọn information tí a dẹ̀ ń gbọ́ nísìnyí ni wípé àwọn àgbààgbà wọn nílẹ̀ Haúsá, àwọn Northern Elders Forum, à ń gbọ́ wípé wọ́n mọ̀ nǹkan tó ń lọ ní Niger Republic. À ń gbọ́ pé they knew about all what is going on in Niger Republic. Tinubu is just a novice tí ó mọ̀ nǹkan tó ń lọ. Ẹ rí pé nísìnyí báyìí, àwọn àgbà, àwọn Nigerian Northern Elders Forum, NN Nigerian Northern Elders Forum, NNEF, wọ́n ti dìde báyìí. Wọ́n ní kí Tinubu má try ẹ̀, kó má ẹgbẹ́ wọn sọ pé kí ECOWAS má try ẹ̀. Wọ́n ní kí Tinubu má try ẹ̀. Tí Tinubu bá gbìyànjú, tó bá lóun fẹ́ kógun ja Niger, wọ́n ní kó gbàgbé nǹkan tó ń pè ní Nàìjíríà. Ẹ rí pé àwọn Senate tí wọ́n ní kó sign nǹkan tó máa fi kó àwọn army jáde, gbogbo àwọn Northern Senate wọ́n sign yẹn, just because ọmọ ìyá wọn ló fẹ́ lọ kógun jà ní Niger. Eré kí lajá wá ń bẹ́kùn ṣe? Gbogbo nǹkan yìí láwa ti rí. A dẹ̀ tún ń gbọ́ security message míì. À ń gbọ́ pé tí Tinubu bá da àwọn sójà lọ sí Niger báyìí, gbogbo àwọn Fúlàní tí wọ́n ti sá sínú igbó wa káàkiri, tí Buhari ti kó bọn oríṣiríṣi nǹkan ìjà ogun fún wọn, ni wọ́n máa tú jáde sáàrin ìlú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní finish everybody. Imagine that. Nísìnyí báyìí, wọ́n ní tí Tinubu bá fi lè pàṣẹ fáwọn army tó bá lọ sí Niger, àwọn Niger máa kógun wọlé, Mali máa kógun wọlé, Senegal máa kógun wọlé, Russia máa kógun wọlé. Àwọn olórí burúkú tí Buhari ti pínbọn fún, tó ti pínbọn lé lọ́wọ́, tí wọ́n ti wà nínú igbó wa káàkiri, àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nílùú. Báwo la ṣe fẹ́ survive nǹkan tó wà lẹ́yìn? A lè sọ fún Tinubu, solution Nàìjíríà ò kì í ṣe president. Solution ilẹ̀ Yorùbá kò kì í ṣe president, kò dẹ̀ kì í ṣe leader. Separation, kí Haúsá lọ join Niger Republic. Yes, káwùs ẹ máa rí pé tó bá yá sí, ẹ máa rí pé àwọn Fúlàní tí wọ́n wà lọ, wọ́n máa lọ join Niger. Ẹ máa rí pé àwọn Fúlàní ẹ Kàbáṣà ti sọ̀rọ̀ náà, Babangida ti sọ̀rọ̀ náà.
Àwọn general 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 tó wà ní army tí wọ́n jẹ́ retired, gbogbo wọn ti sọ̀rọ̀ náà. Wọ́n ti ní kí Tinubu má dán wò, just because ọmọ ìyá wọn ní Niger Republic. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀rí tó wà nípò agbára ní Nàìjíríà yìí, Fúlàní ni wọ́n. Wọn ò dẹ̀ kìí ṣe Fúlàní, Fúlàní ni wọ́n, wọn kìí ṣe Nàìjíríà. Ọmọ Niger ló pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwa Yorùbá la máa ń fogun jára wa. Fúlàní ò ní fogun jára wọn láéláé. Fúlàní wọn ò ní ever fi ogun jára wọn. Ara ẹ̀ ló wà nílẹ̀ tí à ń rí yìí. À ń sọ fún Tinubu látijọ́ yìí, wọ́n ń ṣe bí ẹni tó gé tiẹ̀ lọ, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn ọmọọ̀kan tó ń lọ. Nísìnyí báyìí, àwọn Fúlàní ti fi ọ̀nà méjì wọlé sí Tinubu lára báyìí. Ọ̀nà méjì ni wọ́n ti fi wọlé sí lára báyìí. One, wọ́n ti fi Niger wọlé sí lára. Secondly, àwọn tí wọ́n tún wà nínú igbó káàkiri. Ṣé mo pàdé ń pariwo nígbà yẹn, à ń sọ kò sí security ní Nàìjíríà, kò sí security, kò sí healthcare, kò sí education, kò sí anything. Nàìjíríà kò dàbí ìlú tí wọ́n ti ń pa kádàrá àti ògo èèyàn. Nàìjíríà jẹ́ ìlú tí wọ́n ti ń pa kádàrá èèyàn dà sí aburú. Ẹ wo ọmọbìnrin kan náà tó jẹ́ dókítọ̀ tí wọ́n ní wọ́n ti ń complain pé lift yẹn ò dáa. Wọ́n ní lift yẹn ti bàjẹ́ láti 2020, 3 years ago. Lift General Hospital Ọ̀dàn. Ẹ imagine a whole Lagos State tí wọ́n generate the most highest income, General Hospital Ọ̀dàn ní Lagos State. General Hospital yìí, wọ́n ní lift tó lọ sókè, tó lọ sókè. Wọ́n ní lift yẹn ò dáa. Àwọn dókítà ti ń complain pé lift yìí ò dáa, but táwọn dókítà bá ti complain, àwọn Lagos State government, wọ́n á máa halẹ̀ mọ́ wọn, wọ́n máa gba license wọn pé wọ́n jẹ́ kó practice wọn as a medical doctor. Kò pariwo mọ́. Wọ́n á wá lọ gbé welder wá, wọ́n á gan lẹ́gbẹ̀ẹ́, wọ́n á gan ní kínní. Ọmọ ọlọ́mọ obìnrin, medical doctor, a resident doctor, ó order oúnjẹ, ó order oúnjẹ. At the end of the day ńkọ́, lift má jàlú ọmọ yìí tó padà nù ní country tí kò lè fix ordinary lift tó ń gbéyàn lọ sókè. Nàìjíríà ò lè fix ẹ̀ lásán. Ẹ̀yin lẹ wá fẹ́ fix odindi ìlú. You must all be mad. Àwọn problem tó jẹ́ problem yín, ẹ kọjú mọ́. Niger Republic lẹ fẹ́ lọ bá jà. Ó dà pé wọ́n ṣépè fún gbogbo yín tí ẹjọ́ ń tanra yín. Ṣé rò pé Niger Republic corrupt bí Nàìjíríà ni? Niger Republic kò corrupt bí Nàìjíríà. Wọn ọ̀rẹ́ ni làwọn lójú ni, ọ̀dẹ̀ tí rẹ́ ni làwọn lójú nìyẹn. What do you expect? Ṣebí àwa ta wà nílẹ̀ Yorùbá náà yìí, àwa náà rí bàbá wa Chief Doctor Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Ìgbà tí wọ́n wá làwa náà lójú, ṣáwa náà sọ̀rọ̀ sókè ní kí country kan wá dìde. For example, sí bí àwa ṣe fẹ́ gba orílẹ̀-èdè wa láìpẹ́ yìí nísìnyí, kí a wá declare, kí a wá, for example, sí kí bàbá wa ṣe Sunday Igboho sí, èpè ló ń ja gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ ni bàbá mi Táíwò Ẹ̀dúnjọbí, ẹ̀ parọ́. Ṣé tí pé ò bá já wọn, wọ́n á fi nǹkan tí ó jẹ́ kí wọ́n mójútó sílẹ̀, wọ́n á máa sọ pé ọ̀rọ̀ lu onílù tí ó kàn yálà ìyá wọn òun làwọn fẹ́ dá sí. Wọ́n ṣépè fún wọn ni. Ẹ́ ṣé tí wọ́n bá ṣépè fèyàn, ìyá máa hùwà bẹ́ẹ̀ yẹn? Ordinary lift, àtẹ̀gùnkè lásán, Ẹ lè fix ẹ̀ débi pé ó pa medical doctor, ó já lulẹ̀. Ìgbà tí olórí burúkú ìyàwó Lagos State governor tó máa tún sọ̀rọ̀, ó ní spiritual arrow ni. Òkọ́ lọ́wọ́ máa bá tiẹ̀ jẹ́ ní tọmọtọmọ, tẹbítẹbí, tààràtàrà. Ìwọ ìyàwó Sanwó-Olú àbí kí ló ń pè ẹ́? Tó bá jẹ́ pé ọmọ Sanwó-Olú ní lift jálù lórí tó pàdánù, tàbí tó bá jẹ́ ọkọ ẹ Sanwó-Olú ní lift jálù lórí, wàá máa sọ pé spiritual arrow ni? Kọ́lọ́ máa ba tiẹ̀ jẹ́ ni. Ṣé mọ̀ pé àwọn obìnrin, àwọn ìyàwó politician yìí, àkàwọ́ gbogbo ló ń dá orí burúkú sílẹ̀? Ó tí ìjẹ́ kọ́kọ́ ẹ sọ̀rọ̀ kó lórí burúkú ẹ kò sáré bẹ́ is a spiritual arrow, ìṣèkínní kan. Tọ́kọ ẹ bá túnṣe, tó bá ṣe dáadáa, ṣó máa pààyàn? Àbí tó bá jẹ́ pàkọ́ bíi tiẹ̀, ìwọ first lady Lagos State, ìyàwó Lagos State governor, tó bá jẹ́ pé àkọ́bí ẹ, tàbí tó bá jẹ́ gbogbo ọmọ ẹ, tó bá jẹ́ gbogbo ọmọ tó bí láyé ẹ ló wà ní lift, tí lift yẹn já tó pa wọ́n dànù, wàá sọ pé spiritual arrow ni? Èyí lórí burúkú wọ̀nyí ẹ́. Àbí tó bá jẹ́ ọkọ ẹ̀ Sanwó-Olú ló wà ní lift, tí lift jálù lórí tó pa wèrè dànù, wàá sọ pé spiritual arrow ni? Ọmọ ọlọ́mọ tó jẹ́ medical doctor, àmọ́ bóyá ọmọ yẹn nìkan nìyá àbí bàbá ẹ̀ bí báyìí sí ẹmu ẹ padà kẹtù mu ẹ fi bọ yí àṣùṣùà ẹ́. Kábíyèsí Elédùmarè, àbírú wo lórí burúkú wo tiẹ̀ láwa yìí? Abẹ́òkúta lèmi wà, wá gbé mi ká yé gbogbo yóò nìyà kẹ́ ẹ̀ sórí ire. Tábà ní a fẹ́ pín ẹ̀ẹ́ní ká má pín, and you know the right thing, you refuse to do it. Ẹ má worry, ṣèbí Ọlọ́run ti liberate àwọn wọn Niger Republic sí. Ọlọ́run máa fún bàbá wa sí Sunday Igboho, kọ́lọ́run máa kún wọn lápá, wọ́n máa liberate àwa náà. Kí wọn olórí burúkú kan wá kó wá sọ pé wọ́n kan ìyá sọ Sanwó Ògùn ló máa pa gbogbo yín dànù, Ògùn ló máa fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀. Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́, ẹ̀yin olórí burúkú wọ̀nyí. Ìgbà tó yẹ pé jẹ̀yà rí, ẹ̀ jẹ̀yà rí. Ṣé tíyàwó Sanwó-Olú tó bá jẹ̀yà rí, a whole medical doctor, ah, ó lè jọmọ yẹn ni breadwinner family ẹ̀. Nobody knows, nobody knows. Ẹ dẹ̀ mọ́mọ́ lọ́mọ ẹ fẹ́ fi rúbọ kẹfògùn pa. Ah, kọ̀bọ̀ ń jèrè lẹ́yìn ọkọ̀ tẹ́ bá bígbà ọmọ ẹ máa sin gbogbo wọn ni. Ah, ó tiẹ̀ ní sympathy, ó ní human feeling, ó ní tara ọmọ ènìyàn. Ṣé iṣẹ́ ayé ní pé lift já? Lift tí wọ́n ní ó tó ti bàjẹ́ láti 2020, tí wọ́n ní wọ́n ti ń complain, tí wọ́n ní complain ti pọ̀ lórí lift yẹn. Ìyẹn ló wá sọ pé iṣẹ́ ayé. Ìwọ gangan ni iṣẹ́ ayé ń bá jà àti ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni Mr. Taiwo Ẹ̀dúnjọbí, before she became a medical doctor, her eyes will see a lot of things. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ nǹkan tí ojú máa ń rí kéèyàn tó di medical doctor. You don't know what it takes to become medical doctor. Àbí tó bá jẹ́ ọmọ Sanwó-Olú ni lift já tó bẹ́ orí ẹ̀ dànù, ṣé wàá sọ pé ṣé ayé ni? Ṣé ayé ni solution? Ẹ mọyì àwọn tí wọ́n ṣèbí torí pé a gbọ́ yẹn ni. Ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ti kúkú sàárà bẹ́ẹ̀ yẹn. Ẹ mọyì àwọn tí wọ́n ti kúkú lẹ́gà bẹ́ẹ̀ yẹn. Instead of tí nǹkan bá ṣẹlẹ̀, kẹ́ admit pé o nǹkan yìí wọ́n ti sọ fún wa tipẹ́tipẹ́, àwa la ṣe, ẹ má bínú, kẹ́dẹ̀ gbé ọmọ yẹn, kẹ́ lọ ralẹ̀, kẹ́ sín, kẹ́dẹ̀ mú àwọn family ẹ̀, kẹ́ fi wọ́n sórí payroll kọ́ wà òkè, kẹ́ ṣe normal thing fún wọn. Ẹ ṣe yẹn, kó wá sọra ẹ di mummy G.O. Ẹ Spiritual arrow ni, iṣẹ́ ayé ni, spiritual arrow has been shot. Kó jẹ́ kó gbégbà tí fún yín ni. Kí ló tẹ máa ń ṣe bí olórí burúkú báyìí náà? Ṣé wá Nàìjíríà tí ẹ lè fẹ́ jẹ́ ká continue lélẹ̀ kẹ́ lè fi gbogbo arúgbó tán, isn't it? Torí tí ó bá ṣe bẹ́ẹ̀, what does it take a whole state government láti tún lift general hospital ṣe? What does it take them? Ẹ tí rí yẹn yanjú, Tinubu tún lọ wá wàhálà, tún lọ tọwọ́ bọ̀ nǹkan tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀. Tí Russia bá bẹ̀rẹ̀, ṣágbára Tinubu gbé? Ṣẹ́mi Tinubu gbé? Ẹ́ tí Vladimir Putin tó bá kọ̀ ṣe mistake ju missile ẹyọ kan sílẹ̀, àti bọ́dí náà o, àtàsọ̀rọ̀ kí o, àti kíní, gbogbo yín sàárà, you are all gone. Èmi ń bẹ Ọlọ́run, Ọlọ́run ẹlẹ́dàá á jẹ́ kẹ́ ṣí ogun lọ, á lè gbà wá láyè, Yorùbá nation á lè rí dúró, torí nǹkan kan náà ló máa bí. Something will surely give birth to it. Nǹkan kan náà ló máa bí, nǹkan kan náà ló máa mú wá sí ìmúṣẹ. Kẹwì mo ṣe ń làágùn ẹ́ olóyìn burúkú. Ẹ̀yìn tí ẹ̀dẹ̀ ń fi ojoojúmọ́ fi ẹ̀mí wa tàfàlà yìí almost every day, ẹ̀ kẹ́ ń wà ní air condition. Tinubu náà, bàbá, tó bá ń tọ́ yẹn jẹ́, má tọra yín. Tó bá ṣe kí ni, tó bá ń tọ́ yín, ẹ má tọra yín. Ọlọ́run tó fún àwọn Niger Republic ní ẹni tó lọ́kàn ake tó gbàjọba Niger ọdún, a lè sọ pé bọ́ ṣe plan coup kò dáa, ṣùgbọ́n tá a bá wò lọ wò bọ̀, ṣé are they really running that democracy? A country that produce uranium, tó produce iná fún France, France máa níná 24 hours, iná France ò kì í ṣẹ́jú. Niger Republic ló kùkù lọ́wọ́. Nàìjíríà ló fún Niger níná, wọ́n dẹ̀ ní nǹkan tó wọ́n fi ń ṣe náà, just like nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. A ní crude oil, a ní marble, a ní gold, a ní californium, a ní silver, a ní a lot of resources tó jẹ́ pé àwọn west, àwọn developed countries yìí gan wọn ò ní. Ọlọ́run fi bless wa, but ẹ̀yin tí a yàn lólórí, ẹ̀yin tá a yàn lólórí, you accepted to become the slave of the slave masters for life just because of your own greedy interest. Ẹ fẹ́ máa ṣe irú àwọn òyìnbó lọ. Mo mọ̀ pé gbogbo ti ń jẹ́ tọlọ́run, ilé-ẹjọ́ kan máa ṣú, tá máa sùn báyìí, tá máa jí sínú Yorùbá nation. Gbogbo ti ń jẹ́ tọlọ́run, màá dẹ̀ wà láyé, màá wà láàyè, màá wà lálàáfíà ara. Láìpẹ́ láì jìnà, bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run máa bá wa ṣọ́ yín délé láyọ̀ àtàlàáfíà. Kàwa náà, Ọlọ́run máa ṣọ́ wa dìgbà náà. Ohun tó sì ní mo fa àsìkò yìí kí bàbá wa Àwòrò Ṣàṣà tí wọ́n kí bàbá wa ṣe Sunday Igboho sílùú Benin Republic lẹ́yìn. A fàsìkò yìí kí yín wípé ẹ kú ìrìn àjò, ẹ délé ayọ̀ tẹ fi lé sínú ẹ̀ máa bá ní bí ògo ti jẹ́ tọlọ́run. Ẹ̀yin tẹ́ bá jẹ́ family Tinubu, ẹ kẹ́ pé kẹ́ bá sòtítọ́ ọ̀rọ̀, kẹ́ jẹ́ kó mọ̀ pé òṣì ló ń ṣe, òṣì pọ́nbélé ni wọ́n ń ṣe. Tọ́ba tí ẹ̀ ṣòṣì náà, kí ni wọ́n fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe tọ́ba ṣòṣì? Kó má kọ́ dà bí pé yóò rí àgbàlagbà fi ni mo ṣe rọra ń mu díẹ̀díẹ̀. Gbogbo àwọn ọmọ Tinubu ń sìn, ó dá mi lójú pé wọ́n lè sí Nàìjíríà mọ́. Gbogbo tí wàhálà bá dẹ̀ bẹ̀rẹ̀ sí, ẹ máa rí Tinubu tó máa tẹ jet ni kó máa fly out.
Àwọn olórí burúkú Fúlàní tí wọ́n dé yí bàbá wa Tinubu káì, gbogbo wọn alábọ̀dé ni wọ́n, alábọ̀dé ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi ń sọ, látòrí ọmọdé wọn lórí àgbàlagbà, gbogbo wọn alábọ̀dé ni wọ́n. Ọ̀tọ̀ nìkan tó wọn máa bá wọn Niger Republic sọ, ọ̀tọ̀ nìkan tó wọn máa bá Tinubu sọ. Then kí la wá ń tọra wa fún nígbà tí ò ṣe pé kò sọ́nà mi? Tí ó bá sọ́nà mi tí a lè tọ̀ nísìn, that is a different case, but ọ̀nà míì wà. Kí ló dé tààtọ̀? Bàbá Tinubu, ẹ divide Nàìjíríà, kó oníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ pín Nàìjíríà, let everybody go. Ẹ jẹ́ kó oníkálukú lọ dórúkọ ìyá àti bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe Nàìjíríà ló máa kọ́kọ́ pín, kò dẹ̀ ṣe Nàìjíríà ló máa pín last. A lot of countries sì máa pín. A lot of if wahala start, all of them will run away with their jet to good country. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Tí wàhálà bá ṣẹlẹ̀ tán, gbogbo wọn máa gbé jet. Àwa tí àwa ní jet ńkọ́? Àwa tá à ní private jet tó fẹ́ gbé wa sá lọ? Torí ẹ̀ ni gbogbo wa la ṣe gbọ́dọ̀ jáde kí a fẹnu wa fi ṣe private jet nísìnyí, kí a fẹnu wa rán ọ̀rọ̀ sínú private jet sí wọn báyìí, kọ́ mọ̀ pé a kì í ṣe múgù o. Ẹnì kò lè máa fi wá rọ́gbó mọ́ o. Ẹni tí kú bá ń tó bá ń rùn kú, kí kó lọ kó òun àtìlẹ́ ẹ̀. Káwa ọ̀dọ́ òṣèlú àti kú mọ́ o. Kí anybody má wà dá wàhálà sí wa lọ́rùn o.